Yorùbá wuyì, Yorùbá wuyì. Èmi ọmọ yín náà ni, ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ẹnìkan yín, àbúrò yín, ẹ̀gbọ́n àwọn kan. Lórí ọ̀rọ̀ agenda Buhari òní mo wá fún gbogbo aláìkò tó ṣẹlẹ̀ ní Afghanistan lẹ́nìí, tí àwọn Taliban tí wọ́n overrun wọn lórí country wọn, tí wọ́n lè gba country wọn lọ́wọ́ wọn. That is part of Buhari's agenda nílẹ̀ Nàìjíríà. Ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin ọmọ Yorùbá lápapọ̀, ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ̀yin olówó òlù, ẹ̀yin ọ̀tọ̀kùnlú, ẹ̀yin mẹ̀kúnnù òlù, kí ni tẹ́ ẹ̀ ń dúró dè tẹ́ ẹ̀ tí dìde kẹjọ Yorùbá nation? Ṣé ó dìgbà tí Buhari bá tó bá accomplish mission ẹ̀ ní Yorùbá, ní ilẹ̀ Yorùbá? Ẹ wo tí Fúlàní ti ń pa ọmọ Yorùbá, for goodness sake, tí Buhari ò sọ kankan. Wọ́n lọ kidnap Nnamdi Kanu ní Kenya, wọ́n fi máa yẹn sí pamọ́. Awo máa yẹn bó ṣe rí, bóyá wọ́n ti inject ní ẹ̀, only God know. Ẹ wo bí wọ́n ṣe ń pa àwọn ọmọ Ìgbò. If you are non-Fulani, you are not good enough to live in Nigeria. That is what a ṣe dìde, tá a ṣe pariwo fún Yorùbá nation pé ká filẹ̀ Nàìjíríà lẹ̀ fún Fúlàní, Buhari àti àwọn family ẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin màámi, ẹ̀yin bàámi, kí ló kù tẹ̀ sì tún dúró ṣe? A nílẹ̀ Yorùbá nation la fẹ́ lọ fún. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Afghanistan lénìí. It leaves me tearing. When I saw the video, I wept. Tí àwọn èèyàn ti hang mọ́ plane, wing plane, ẹsẹ̀ plane, apá plane, ọrùn plane làwọn èèyàn hang mọ́, to the extent pé plane gbéra, àwọn èèyàn dẹ̀ ń jábọ́. Tí èèyàn bá jórí àwọn abára Afghanistan, abá wọn sunkún. Do we have to wait until Nigeria become Afghanistan? Tẹ́lẹ̀ mọ̀ pé mission Buhari, agenda Buhari ni láti Fulanize Nigeria. If you are not Fulani, you cannot live in Nigeria. Sunday Igboho, wọ́n ṣe títí tó pé Sunday Igboho sá kúrò nílé, ó dára Benin Republic. Ẹ má gbàgbé o pé Sunday Igboho kọ́ làkọ́kọ́ ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá precisely, tó máa kọ́kọ́ kúrò ní Benin Republic, tó máa kọ́ lọ sí Benin Republic. Asylum lọ́wọ́ Sunday Igboho ní Benin Republic. Ṣe é rántí pé àwọn ará family wa, àwọn èèyàn wa, àwọn ọmọ Yorùbá wa ní iye wa, ẹ̀wọ̀n iye batch láti last year ni wọ́n ti relocate lọ sí Benin Republic. Benin Republic is not up to Nigeria, but wọ́n ní òfin, wọ́n dẹ̀ maintain òfin wọn. Ẹ̀yin ẹ wo nǹkan tí ará Benin Republic tí wọ́n sọ fún Nàìjíríà síjọ́ tó ní pé kó extradite Sunday Igboho. Ṣé bá ṣe máa máa wò léléyìí ni? Ṣé bá ṣe máa máa wò tí wọ́n ṣe máa pa wọ́n tán nìyí ni? Ẹ rántí pé tó ṣẹlẹ̀ ní Afghanistan lénìí, àtolówó àti mẹ̀kúnnù àti bọ̀rọ̀kìnní ìlú àti tálíkà àti professor àti illiterate ni wọ́n ń gán plane. Ó ti di woro sí woro, ó ti di kọ́nà sí kọ́nà, ó ti dọ́lọ́mọ ò mọ́mọ́mọ́, ẹnìkan ọ̀rẹ́ nìkan mọ́. Tí ẹ̀ bá bí ní pòun tẹ̀ ní private jet, báwo ló ṣe fẹ́ fly ẹ̀ tí wọ́n ní fìbọn rẹ bọ́? Àwọn Americans, wọ́n ti lọ rescue àwọn Americans ti lọ rescue àwọn ọmọ wọn tó wà ní Afghanistan. Báyìí làwọn British náà ń ṣe. A ní kẹyẹ ká dìde, ẹ ká dìde, ká seek fún referendum. Ẹ̀yin bàbá wa kan sì jókòó, ẹ sì ń pariwo One Nigeria. Buhari name wa as secessionist. A ní àwa ò sì secede fún kúrò Nàìjíríà pẹ̀lú wàhálà. Self determination là ń béèrè fún, which is never a crime. Ara agenda Buhari, ó jẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀ ní Afghanistan lé ní 16 of August 2021 kó jẹ́ eye opener fún ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà ní ilẹ̀ Nàìjíríà àti káàkiri gbogbo àgbáyé. If àwọn ọmọ Yorùbá tó wà ní Benin Republic bá lè dìde láti safeguard Sunday Igboho, tí wọ́n ní wọ́n rí atrocity tí wọ́n ń commit ní Nàìjíríà against the Yorùbás, against the Igbos, Láti support Yorùbá Nation. Kí wá ní ẹ̀yin tẹ́ wà nídìí òru, ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà gangan gangan, tí ẹ ò lè support Yorùbá Nation? Tábàbíyàn tó wà nílùú òyìnbó tó ń sọ fún yín pé Nàìjíríà go better, ẹni kókó wálé kó máa wá gbé Nàìjíríà. Tí Nàìjíríà bá dà ní, èmi ò ní sí mi bíi tẹ́lẹ̀ bá wá ń tàn yín pé Nàìjíríà máa da, kí wọ́n fẹ́ dógun sílẹ̀ ni. Àwa ò dógun sílẹ̀ o. Ẹ ọmọ Yorùbá, ṣe wáyé tí láti jọ ẹ̀sìn ẹ pé kò síjà, kò sógun. Ẹ wo gbogbo rally tá lọ ṣe káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, ǹjẹ́ pé wọ́n jà níbì kan? Ọ̀ǹtí tí àwọn ọlọ́pàá Èkó tí wọ́n yìnbọn pa Jùmọ̀kẹ́. Ṣe rántí pé Jùmọ̀kẹ́ yẹn náà ọmọ Yorùbá ni ní Lagos State? A ṣe rally l'Ógùn State, a ṣe lọ́yọ̀ọ́, a ṣe ní gbogbo ilẹ̀ Yorùbá tó jẹ́ lè káàárọ̀ òjíire. Bẹ́ẹ̀ ẹ wo Lagos State, Lagos State náà wọ́n ti pa àwọn ọmọ ní Lekki toll gate níjọ́ kínní àná. Ọwọ́ gómìnà Lagos State ó kún fún ẹ̀jẹ̀ àti àwọn tó tó olótù tí wọ́n fẹ́ lọ sí 2023 election, ọwọ́ wọn kún fún ẹ̀jẹ̀. Ṣé bèbí àti ṣe máa wò ní tí Nàìjíríà máa fi di Afghanistan, tí àwọn Boko Haram tí wọ́n á ransack gbogbo wa? Tí wàá yẹ máa wò ní? Ẹ rántí pé wọ́n dárúkọ Ruga fún yín o. Ṣé rántí pé wọ́n ká fún Fúlàní nílẹ̀? Wọ́n ní láti jẹ́ kí peace reign is either our land or our life. Even if we intend to give them the land, we Yorùbá, we are accommodative. Agba onílé mọ́ra, agba àlejò mọ́ra, but àwọn àlejò tó wá bá wa nílẹ̀ wa yìí náà, wọ́n tún pa wá. And tí president bá ti sọ pé it's either your land or your life, and for peace to reign, we just give our land out to them. Kí làwọn ọmọ wa fẹ́ dé wá bá? Kí ni àwọn èèyàn wa kí wọ́n ni wọ́n fẹ́ dé wá bá? Ṣé ẹ rántí tó ṣẹlẹ̀ ní Afghanistan ní èní August 16, 2021? Ọ̀tọ̀kùnlú ó sáré gan plane lákàdédé, bàbá aláyé, bàbá kìnnìkan kìnnìkan, ẹ actress ni mí, popular jingo ni mí, musician ni mí. Kò ní mọ̀, ẹnìkan ò ní fẹ́ nìkan láyè, ó ti dojú ogun. Ẹnìkan ò ní fẹ́ nìkan ní respect. Ibi tí àti máa sá tó ti máa fọmọ ẹ̀ sílẹ̀ kó lọ́ọ́ máa yẹ ká rógun Nàìjíríà. We want referendum, self-determination. Kí wọ́n ṣe referendum, ká vote, ká mọ́ bí táwọn ká kó Nàìjíríà ní ọwọ́ ọ̀rọ̀sẹ̀ ní ìrọ̀rùn la fẹ́. Àwa ò fẹ́ wàhálà àfogun. Ọmọ Yorùbá, a ò pète ogun, a ò béèrè fógun, a ò béèrè fún wàhálà, a ò béèrè fún fìtínà, a fẹ́ ogun rárá. Bàbá mi, màámi, ẹ̀yin ọba, ẹ̀yin ìjòyè, ẹ̀yin olówó ìlú, ẹ̀yin ọ̀tọ̀kùnlú, kódà ẹ̀yin tálíkà bíi tèmi, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, tó bá ti ń jẹ́ ọmọ Yorùbá, kí ló ń dúró de tó ti join ọkọ̀ Yorùbá Nation? Oh, tó pé wọn ò tí ì pàwọ́ àbí tó pé wọn ò tí ì gbé family ẹ̀. Ṣé ẹ̀rọ àwọn tí wọ́n ń gbé ni? Àwọn tí wọ́n ń gbé, wọ́n ti traumatize wọn. Some of them, most of them will live with the trauma títí wọ́n máa fi jáde láyé ni. Ọmọ tí wọ́n sábà bẹ́ẹ̀ pa lójú ẹ̀, ṣe mọ life tó máa live? Má jẹ́ kó kún ẹ̀ kó tó dìde. Àwọn tó wà nílùú òyìnbó, a lè wálé, a ti tẹ pa síbí. Tó bá ti halẹ̀ mọ́ wa pé àfikẹ́ má wálé o, àwa gan àráyè àti wá, because we are not safe. Níbo ni wọ́n ń pè nílé? Ilé is where life and properties are saved and secured. Ṣé yẹn wà nílẹ̀ Nàìjíríà? A dẹ̀ ń pariwo fún yín, ẹ̀yin bàbá wa yìí, ẹ dìde. Wọ́n ti ṣe worst wọn. The Fulani has done their worst. Wọ́n ti jí ọba gbé, wọ́n ti gba ransom lọ́wọ́ ọba, wọ́n ti jí ọmọ ọba gbé, wọ́n ti gba ransom lọ́wọ́ ọmọ ọba. Ta ló kù tí wọn ò lè gbé? Ẹ wá sọ fún yín pé kẹ́ ẹ dìde. Ẹ má yẹ kí Nàìjíríà di Afghanistan kẹ́ tó dìde.
Ayé yìí ò le, ọbẹ̀ ò rán. Yorùbá ni wá, àwa accommodative, àgbà èèyàn mọ́ra. Ewúrẹ́ wọ̀ sọ pé òun ò sọmọ ìyá àgùntàn, ṣùgbọ́n àgùntàn Fúlàní sọ pé ìyá àwọn òbí dúdú. Kí la wá fẹ́ ṣe sí ẹ bó yẹn ń jí àwọn èèyàn gbé, tí wọ́n ṣe ń pa àwọn èèyàn? Ọ̀gá custom Fúlàní ni, ọ̀gá navy Fúlàní ni, ọ̀gá immigration Fúlàní ni, ọ̀gá ọlọ́pàá Fúlàní ni, ọ̀gá airport Fúlàní ni, ọ̀gá seaport Fúlàní ni. The only high court tó wà nílẹ̀ Nàìjíríà, ilẹ̀ Fúlàní lọ gbé, ilẹ̀ Haúsá lọ gbé lọ sí Àbújá. Ẹ wọ àwọn ọmọ wa tí wọ́n kó sọ́dọ̀ DSS, àwọn ọmọ 12 tó kó nílé Olóyè Sunday Igboho sí ọ̀dọ̀ DSS látijọ́ yìí. Wọ́n tún béèrè surety 24. Àwọn èèyàn tún dìde láti ṣe surety fún wọn. Wọn ò tún kó àwọn ọmọ yìí sílẹ̀. Ṣẹ́yìn ò ti pé Buhari fẹ́ jagun? Tí bàtà bá dẹ̀ ti ń ró láàrò láàrò jù, ó yẹ tó fẹ́ ya ni. Tí bàtà bá ti ń dún pọnlá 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 láàrò jù, ó ṣe tó fẹ́ ya ni. Wọ́n tábà wo ti pẹ̀là, ìjó ò ní dùn. Tábà dẹ̀ wo ti pẹ̀là, ìjó á bàjẹ́. Buhari ò wo ti anything. Tẹ́yìn bá wá wo pé ẹ fẹ́ ṣe election 2023, ẹ torí post tẹ wà, torí ipò tẹ wà, ẹ rántí pé àwọn kan náà ní Afghanistan, wọ́n ní agenda pé àwọn fẹ́ dín nǹkan nígbà kan tí wọ́n plan ahead.